Olórí iléeṣẹ́ wa kò sí òde wa dé o. Ṣé òun sì ti dé ájú wá sí i? Máríyàbá. Ẹni tó máa rí yàbá àlàwà sáàlà rẹ̀. Bàbá mi Àlàbí Ajíbọ́lá wá sí òun máa wọlé o. Ikú gbọ́dọ̀ bàbá wá sí la, àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la. Ṣé òun yìí? Ikú gbọ́dọ̀ bàbá wá sí la.
Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la.
Ikú gbọ́dọ̀ bàbá wá sí la.
Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la.
Kẹ́kẹ́ láyé nínú ìdẹ̀ra.
Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la.
Kẹ́kẹ́ láyé nínú ìdẹ̀ra.
Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la.
Kẹ́kẹ́ láyé nínú ìdẹ̀ra.
Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la.
Àyànfẹ́ Ọlọ́run Pasuma wọ́n gbà o.
Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la.
Àyànfẹ́ Ọlọ́run bàbá wá sí lọ́rùn.
Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la.
Alábìsílẹ̀ ìmọ̀nà máa wọlé o.
Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la.
Ọmọ ìyàwó aláwì ìjẹ̀bú tèmi.
Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la.
Ẹ̀bùn àtàṣọ olórí rẹ̀.
Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la.
Kò bàbá wá sí la.
Àrùn gbọ́dọ̀ ṣe bàbá wá sí la.
Ẹ̀sán wípé màmá pa fún wa o, Ọlọ́run máa pa fún wa. Pasuma tà wá, Pasuma tà wá, màmá pa fún wa. Màmá pa, màmá pa o, Ọlọ́run máa pa fún wa. Ọlọ́run máa pa fún wa. Pasuma tà wá, Pasuma tà wá. Ọlọ́run máa jẹ́ ògo, máa jẹ́ orí nira, Ọlọ́run máa jẹ́ orí ọ̀run. Pasuma tà wá, Pasuma tà wá, Gbogbo ẹyin tí mo ṣe, gbogbo ẹyin tí mo ṣe, bí Pasuma ṣe wọlé, bàbá wa oníwàsí àgbáyé, yá láti fún ọmọ Adémọye, aláwàsálà. Bàbá wa Ṣéyíhù yá Látìfù, yá Sàkáàrù, Ṣéyíhù Abdullatifu, ọmọ Adémọye, oníwàásí àgbáyé. Ọmọ bàbá lẹ́lẹ́dà, ọmọ bàbá lágége. Àní yá Sàkáàrù ti dé, yá Sàkáàrù ti dé.
Allah, Allah.
Yá Sàkáàrù ti dé. Oníwàásí àgbáyé. Oníwàásí àgbáyé. Àlàbí Pasuma ti dé. Ọmọ kan bíi 1 million. Wáhídù kàlífì. Ọmọ ìyàwó àná.
Allah, Allah.
Bàbá wa yá Sàkáàrù ti dé. Oníwàásí àgbáyé. Bàbá mi àmọ́ mi bá lè gbọ́.
Akáṣọ. Adúpẹ́.
Alámọ̀ mi bá lè dà.
Adúpẹ́.
Àmọ́ mi bá lè dà.
Akáṣọ.
Àlàbí mi Pasuma.
Ilé adó ní kí n sọ fún o. Ilé adó náà ti ń pè é ti pẹ́ ẹ̀kọ́.
Pasuma.
Alhamdulillah.
Ẹjọ́ bí Pasuma ti dé.
Ẹ jẹ́ kí Pàṣẹ òkú náà torí Ọlọ́run ọba.
Ẹ bá
Àlàbí Pasuma.
Ẹ jọ ojú àpò yẹn.
Àlàbí Pasuma.
Wọ́n ní kálukú lọ jòkó sáyé ẹ̀.
Àlàbí Pasuma. Pàṣẹ Ọlọ́run dákun mọ́ padà lẹ́yìn ẹ̀. Ọlọ́run dákun mọ́ padà lẹ́yìn ẹ̀. Àlàbí ìgbìmọ̀ sọ́yà gbà. Ìdùnnú fúnni tó kárí ayé. Ìdùnnú fúnni tó kárí ayé o. Ọlọ́run dákun mọ́ padà lẹ́yìn ẹ̀. Ọlọ́run dákun mọ́ padà lẹ́yìn ẹ̀. Ọlọ́run dákun mọ́ padà lẹ́yìn ẹ̀. Àlùbáríkà líláfi. Àlùbáríkà líláfi. Ọlọ́run dákun mọ́ padà lẹ́yìn ẹ̀. Ẹ sọ pé Pasuma ń kó ní wá sí àgbáyé. Ń kó ní wá sí àgbáyé. Pasuma ń kó ní wá sí àgbáyé. Ó ní wá sí àgbáyé ń kí Pasuma bọ̀. Ó ní wá sí àgbáyé. Bàbá ń kó ní wá sí àgbáyé. Wọ́n ń kó ní wá sí àgbáyé. Àgbáyé. Wọ́n kó ní wá sí àgbáyé. Wọ́n kó ní wá sí àgbáyé. Ó yá ẹ̀yin ìjọba sùn. Ó yẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí. Ó yẹ jẹ́ ká ṣe pé Pasuma ṣàgbàlùyọ. Látòrí recognition tó fi lórí gratitude lọ́gbọ́n sábàrà bọ̀ fún. Ẹ̀wọ̀n àwọn ẹgbẹ́ ìjọba. Ó tún lè dojú gbàgbẹ́ ìwà lọ. Pàṣẹ àgbà.
Sallu ala nabi karim. Gbogbo alẹ́ kan náà kan sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ìyá wa Yorùbá ní Muhammad. Gbogbo ayé ká dúró yìí, ẹ lọ jòkó. Ẹ má dòrò mú wọn torí Ọlọ́run, ẹ lọ jòkó. Ẹ má búlọ̀kù sípíkà ń bẹ̀ yẹn. Àwọn sọ́jà akásọ ẹ pàlù ẹ pàlù ẹjẹ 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 kọ́kọ́. Akásọ ẹjẹ tó bá sọ̀kù lẹ́ torí tọ́lọ́ ẹjọ́. Tó tọ́ amápẹ́ ẹ àwọn máa ti bọ́nú ara wọn ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró síbi spíkà yẹn, ẹ má búlọ̀kù spíkà torí tọ́lọ́. Ẹ ti ń búlọ̀kù spíkà yẹn tó tọ́lọ́, ẹjọ́ ẹ bá kó bẹ́ẹ̀. Ẹ má jẹ́ káwọn security ṣiṣẹ́ wọn o. Inú àwẹ̀ la wà, àmì wà ń bí. Ẹjọ́ torí tọ́lọ́ wọn àfẹ́ kọ́mọ wá ẹ kọ́níkàlùkù lọ jòkó. Security wà o, ẹjọ́ torí tọ́lọ́. Gbogbo àtàwọn sójú agbo, ẹ jẹ́ ká kílè ojú agbo yẹn torí tọ́lọ́. Mò ń kí wọlé bàbá wa àlùwá ìzùlù yawma wa gadan alladhi qad sha'a jami al-afaq wa tabaqati shuratuhu jami al-aqtar. Tábà ń pè é ní oníwàásí àgbáyé, á jẹ́ni tó dájú pé ṣáà sí tùwú jami al-afaq. Níbo ló fẹ́ dé tó gbọ́ ìròyìn àbá gbà yá sàtà? Ẹ bá sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Wàtọ́bà kọ́dí ṣúra tùhú jẹ̀mí àkìtọ́r. Kódà ní Saudi, ṣúra bàbá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n á sì mọ́ wọ́n sì kankan ju kájí sí Ọlọ́run náà lọ. Inna ṣuhurata min umuri ilahina. Ṣẹ́rí kọ́lọ̀ ń kéèyàn gbajúmọ̀ kó sí lẹ́ni ayé bí mo ṣe fẹ́ sí Ọlọ́run ni. Bàbá yá sàtàrù, bí mo ṣe fẹ́ sí Ọlọ́run nìyí. Ọlọ́run àfààní Ọlọ́run bẹ́ẹ̀, abògbò rẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run wọlé ibi tẹ́ ẹ ti tẹ̀ láyé, tẹ́ ẹ ti sọ̀rọ̀ Ọlọ́run, tẹ́yìn náà lè dábẹ́ mọ̀mọ́ bẹ́ẹ̀ lọ́fẹ́ kà nínú àwọn àyè tẹ́ ẹ ti dé láyé, tẹ́ ẹ ti sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ṣe fa ẹsẹ̀ lamẹ́ríkà, gbogbo ẹ̀ láwọn olórí kíní. Àfààní Ọlọ́run bẹ́ẹ̀ Ọlọ́run. Bisimilahi rahman rahim. Ila bi Quraysh ila bi rihlata shita'i wa sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Ahlan bikum, sahlan bikum, ahlan bikum. Ọlọ́run mọ́sá jẹ́ kárí yín pẹ́. Bákan náà, ẹ jọ àwọn tó ń dúró ìtòrí tọ́lọ́run, ẹ jọ̀ọ́ àti sọ ẹ̀wọ̀n kí ọ̀gá ńlá ni. À ń kí wọlé alhaji wa rajulun alamiyyun, ẹni tí Ọlọ́run ṣe lẹ́ni gbogbo ayé kò ní ṣe wáyé mọ̀ bẹ́ẹ̀.
Anakunla ntí kí ara kí ẹ má dàbí agbọ̀ ni. Alhaji wa Abdulwasi Alabi Pasuma, à ń kí wọlé yín púpọ̀. Gbogbo ìjókòó yìí ń kí yín pé kẹ́ ẹ máa wọlé, kẹ́ ẹ máa rọra. Ọlọ́mọsàjẹ́ kárí yín pẹ́.
Àmín.
Wala hawla wala quwwata illa billah. Nínú àwọn aláwọ̀ díwá tí wọ́n tó ti wà ń bí.